Fún àǹfààní àwọn tó tẹ àtẹ̀jíṣẹ́ sí mi nínú comment section lórí topic tó ń lọ lórí war between Iran and the United States of America. Nǹkan tí platform yìí dá lé lórí náà ni pé kájọ mọ enlighten ara wa, ká dẹ̀ jọ mọ exchange idea with the feel pé àwa náà lè rí one or two things tó máa wúlò fún wa ní country wa. Àwọn èèyàn wá ń béèrè lọ́wọ́ mi pé àdúrú ṣòro tí Nàìjíríà ní, kí ló dé tó wá wo mọ́rọ̀ Iran? Kí ló fẹ́ gbà ń bẹ̀ sí wọ́n bẹ̀ ọ́n sẹ́ni? Torí irú àwọn èèyàn bẹ́ẹ̀ tí wọ́n dẹ̀ wà genuine, torí ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ ara wa for the engagement. Ara àwọn èèyàn tán wà genuine, tán ask genuine question. A dẹ̀ rí àwọn bigots as envisaged tó jẹ́ pé the only thing tán rí nínú ogun tá à ń ṣe yìí, ọ̀rọ̀ ẹ̀sìn náà ni ó bá wọn bẹ̀. Àbá ti tí wọ́n wá ibi táwa ń lọ làwọn kọjú sí. So 1950s nationalization agenda, that is indigenization, that is the desire of àwọn oil rich country láti manage resources ara wọn, òun ni genesis wàhálà tó wà nílẹ̀ yìí. Nationalization agenda, the idea of the nationalist, the idea of the reformists, láti wò wípé àwa la lọ́rọ̀ ajé, àwọn ọmọ ìlú tiwa náà nídìí ọrọ̀ ajé yìí, intel ń kó lọ yìí ti pọ̀ ju nǹkan tó bí movement yẹn nìyẹn. And it's not even limited to Iran, ó cut across the world ni, because at that same time náà, during that 50 náà ni Venezuela náà, through the same thing ló ṣẹlẹ̀ lọ́dọ̀ títí wọn náà yìí pé ọrọ̀ ajé wa yìí, ẹjọ́ mọ̀ ṣiṣẹ́ fún wa, ẹ jẹ́ káwa náà take over, àwa náà lè control rẹ̀ fún ara wa. Wọ́n by so doing, wọ́n kick out to àwọn foreign interest yìí. The same thing in Nigeria during the Muritala Obasanjo regime, that this same nationalization agenda ló lead to the murder of General Muritala. Ó kàn jẹ́ pé àwọn èèyàn máa ń wo ọ̀rọ̀ from the surface ni. The only thing we can see ni pé Dimka ló pa Muritala through coup d'etat. It always go beyond that. What about the other vested interest tó jẹ́ pé àwọn wọ̀nyí wà visible, invisible hand? Every coup tó bá ṣẹlẹ̀ anywhere in the world, ọwọ́ méjì ló máa ń wà ń bẹ̀, both visible and invisible hand. So in tó pa Muritala nígbà yẹn náà, ó dá lé lórí that nationalization agenda, that is Nàìjíríà náà ń béèrè ẹ̀tọ́ wọn lọ́wọ́ Britain. Ẹ rí i pé ńgbà kan, nígbà tá a wà ní kékeré, a máa ń gbọ́ lẹ́nu àwọn bàbá wa pé èyí tó padà di AP, Africa Petroleum yẹn, BP ló ń jẹ́ tẹ́lẹ̀, Britain Petroleum. The same way tí àwọn Iran náà, Anglo Iranian Petroleum Company tó wẹ́ pé Britain náà ló ń control rẹ̀ tẹ́lẹ̀, àwọn náà gbà kú lọ́wọ́ wọn. The same way tí Venezuela tó jẹ́ pé oil company tó wà lọ́dọ̀ wọn, ConocoPhillips, Exxon Mobil, all of them are America owned company, àwọn náà kick wọn out. The process tí all of them fi ń kick out àwọn foreign interest yìí, òun ló bí oríṣiríṣi consequence, because these people, they are predator. Tí n bá pè wọ́n ní parasite, mo ń pọ́n wọn lé ni. They are predators. They want to eat you, not minding pé tó bá kú àbí tó bá kú. So by so doing, báwọn country kọ̀ọ̀kan yìí máa ṣe ń gbé. In fact, the same thing ní Egypt, Suez Canal. Suez Canal is a channel tó link Mediterranean Sea and the Red Sea, tó jẹ́ pé ó serve a very important purpose nínú global trade, tó dẹ̀ jẹ́ source of revenue fún Egypt. This Suez Canal, France àti Britain náà ló ń control méjèèjì. By the time táwọn náà nationalize pé tọ̀, àwa náà fẹ́ máa control resources wa, gbogbo country tó request fún nationalization gbà náà, gbogbo wọn pátápátá náà ní consequence. In Egypt in 1956, Israel and Britain attacked Egypt. In Venezuela, Maduro master was murdered kí Maduro tó gba stage. In Nigeria, General Murtala was murdered, and in Iran, Mossad government was overthrown, because gbogbo tó ń ṣẹlẹ̀ nísìnyí, tá a bá tẹ̀ sọ pé èyí tá à ń sọ yóò sojú wa, ọmọdé òní ọ tí wọ́n ti bí ọ ní báwo ló ti mọ̀ ká ní kò sojú wa? Èyí tó wá ń sojú wa yìí ń kọ́? Maduro was removed because of oil, and they are giving excuses, human rights abuse, the way tó ṣe wọlé is not democratic, ó rig election ni. Gbogbo àwọn excuses tí ó hàn outsider nínú foreign affair ìlú onílùú, àwọn nǹkan tán mú dání nìyẹn tán fi lọ kidnap sitting governor. Táwọn wí yóò bá sojú wa, àwọn èyí tó sojú wa yìí ń kọ́? Tá a bá dẹ̀ sọ pé torí oil ní, tẹ bá ní kí n ṣe torí oil, ṣé bí wọn ò tiẹ̀ fi pamọ́? They have taken over Venezuela oil, and the first $100 million tí wọ́n make lórí rẹ̀, about 30 to 40 million ló wọ ọ́sọ̀ tẹ́nìkan kò mọ ibi tó wà, from their own language, not mine. So gbogbo àwọn country tó wá ṣe nationalization agenda yìí, gbogbo wọn pátápátá ni wọ́n rí consequence, and kò sí consequence kankan tó ju regime change lọ. The moment tí country bá ti sọ pé ẹ jẹ́ kọ́rọ̀ ajé wa kó mọ work fáwọn ọmọ ìlú wa, tí wọ́n bá ṣe kú, wọ́n assassinate president yẹn àbí kán dá crisis kalẹ̀ sí àwọn ìlú yẹn. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí kì í sọ̀rọ̀ fẹ́nu, kì í dẹ̀ sọ̀rọ̀ wọn ni wọ́n pé àwọn ọ̀rọ̀ tó wà validated ni, tó dẹ̀ wà documented. Kí ló máa ń fà á tó fi jẹ́ pé àwọn foreign interest yìí wọ́n wà káàkiri ibi tí natural resources bá wà, bóyá epo ni o, bóyá rare element ni o, bóyá gold ni o, and other natural resources. Nǹkan tó máa ń fa ni wípé number two factor ló prominent. Alákọ̀ọ́kọ́ ni know-how, ẹlẹ́ẹ̀kejì ni financial capacity. Ọ̀pọ̀lọpọ̀ àwọn exploration yìí, ó máa ń require very huge capital, ó dẹ̀ máa ń need ìmọ̀ tí ò common. So mostly àwọn foreign interest yìí, àwọn náà ní ìmọ̀ yìí, àwọn náà dẹ̀ ní owó, most especially Israel. Gbogbo bí cases ta kà kalẹ̀ yìí, kò síbi tí ò sí ọwọ́ Israel bẹ́ẹ̀. Gbogbo bí tí regime change ti ń ṣẹlẹ̀ yìí, kò síbi tẹ́ ẹ̀ ní bá ọwọ́ Israel bẹ́ẹ̀, torí pé modern bag ni wọ́n, wọ́n dẹ̀ ní brain. For example, téèyàn bá ń sọ pé ẹ kí ló dé tí Nàìjíríà ò lè máa dépo rẹ̀ wá fún ara rẹ̀, kí ló dé tẹ́yìn náà fi lọ lè pè wọ́n? When they discover oil in 1956, was it 1956 or 1995, in Olibiri ní Bayelsa State in Nigeria, àwọn òyìnbó yìí náà ní knowledge, àwọn náà ní ìmọ̀ kọ̀kọ̀ tí wọ́n fi mọ̀ pé epo wà ń bẹ̀. Àwọn dẹ̀ ni wọ́n ní owó initial capital tí wọ́n fi gbé epo yìí jáde láti ilẹ̀. The same thing tó ṣẹlẹ̀ sí gbogbo àwọn country tá à ń wí yìí nìyẹn. Nǹkan tó máa ń kọ́kọ́ ń bí initial relationship nìyẹn. For example, in Nigeria, ńgbà tí wọ́n kọ́kọ́ ṣe exploration yìí, the ratio was 40-60, 60 for the foreign country, 40 for Nigeria, until táwọn nationalist tiwa náà yarí fún wọn pé àwa la ní, ẹ jẹ́ ká gba 60, kẹ́yìn gba 40. Up till today, ratio tá a sì ń lò Nàìjíríà tá a fi ń wa epo wa is 60-40 for the moment. Before kí n tó pa ọ̀rọ̀ global analysis yìí tì, let me just conclude ibi tí wàhálà èyí tó dogun yìí ti bẹ̀rẹ̀, torí pé the same script náà ń kọ, the same script, the same people. When Iran kicked the British out pé èyí tẹ́ ẹ ṣe tó, ó tó gẹ́, ẹ wá máa lọ, the consequence ni pé wọ́n lọ lé siege, blockage. Ṣebí ńgbà tí ojú là ni wọ́n introduce sanction. Wọ́n lọ lé siege and blockage torí pé àwọn náà wà militarily strong. Wọ́n kó gbogbo ọkọ̀ ojú omi wọn, wọ́n kó lọ sójú odò wọn pé epo yín iṣẹ́ tẹ́ ẹ̀ bá ti tà á pẹ̀lú wa, ẹ̀ ní rí ta. The same thing tí President Trump tí United States of America náà ṣe fún Venezuela kán tó topple ìjọba, ó lọ ṣe blockade sí kinní wọn ni pé epo yín iṣẹ́ kò ní jáde. Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọ̀rọ̀ tó wà documented ni, kì í sọ̀rọ̀ fẹ́nu o. Same people, same script. British block Iran sea ní 1950s, some 1950s. I don't want to quote particular year, anybody can Google it to fast track 1950s. So they introduced blockage through their naval army, meaning that tẹ́ ẹ̀ bá bá wa ṣiṣẹ́, ẹ̀ ní bẹ́ẹ̀ ní kankan sí. Just the same way tí America náà fi introduce blockage sí Venezuela pé dandan by dandan, àwa lámọ̀ bá yín tepo yín. The same people. And in Nigeria today, nǹkan tó sì wà in operation náà ni 60-40. Nigeria àti Shell ní o, àti Chevron ní o, àti Mobil ní o, àti Texaco ní o, all these foreign interests, gbogbo èèyàn ló mọ̀, kò sí sọ̀rọ̀ tó pamọ́. Àwọn Britain náà ní Shell, America ló ní Chevron, Italy ló ní Texaco, etc. All these foreign interests, that is the reason tó ṣe jẹ́ pé the current crisis tá à ń face lọ́wọ́ báyìí nípa price increase, torí pé ìyẹn náà ti generate oríṣiríṣi question. People are writing out to me pé ẹ ṣebí ẹni Dangote ti ní refinery, ṣebí náírà náà fi ń fún ní crude, kí ló tún wá dé tépo tún wá wọ́n? Epo ọmọ wọn, ẹ má jẹ́ àtànra wa, epo ọ̀wọ́n because ogun àgbáyé tí wọ́n ń jà yìí, ọ̀nà tó fi kàn wá náà ni pé ìgbà tí mo ń jáde lánàá tí mo fẹ́ repo, I bought it 1,200, and pẹ̀lú òye tí mo rí àti understanding ogun tó ń lọ tí mo rí, tí e bá ṣe pé wọ́n bá tètè rí ọ̀rọ̀ kan fi ṣàdá, tí wọ́n rí solution sí, a lè rí epo lè go as far as 5,000 per litre, torí pé wọ́n ti project $100 to $150. This thing is a global market, this thing is a global product, and establishment of Dangote has really saved us, torí tí ò bá sí Dangote ni, Ọlọ́run nìkan ló mọ iye tá a bá máa rà báyìí. But the challenge tó wà ńlẹ̀, àwọn tá à ń wí náà ni. The challenge tá a ní tí a fi lè maintain uniform price, àwọn tá à ń wí náà ni, torí pé 60-40 là ń jọ ń ṣe báyìí. Gbogbo epo tá a bá wà ní Nàìjíríà, àwa ó mú 60, 40 tó kù, àwọn foreign interest tí lónìí. Beyond that, wàhálà tó wà láàrin NNPC àti Dangote tọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ ń yanjú, àwọn ibi tó yẹ kó ọmọ Nàìjíríà ká focus, ká mójútó lélẹ̀, ibi tó yẹ kí gbogbo wọn ká center question lélẹ́rí ni pé what is going on here? The introduction of PIA, ó ti fún wa láyè wípé indigenous company ó yẹ kó kọ́kọ́ rí crude títí ẹ̀ kó pé ká tó yanjú ara àta. But the only reason tí gbogbo àwọn òfin yóò ṣe easy láti implement, àwọn tá à ń wí náà ni. Their interest is within Nigeria and they are using Nigeria to sabotage Nigeria. To God be the glory, Dangote is really progressing. But ibi tó yẹ ká really focus energy wá sí ni. Torí pé tó bá jẹ́ pé Dangote can be guaranteed gbogbo crude tó require For production ni. Kò sí bí global kìíní ìbáṣe wọn tó, kò ní affect wa, because that is the essence of naira for crude. Tó bá jẹ́ pé ó lè rí gbogbo crude ẹ̀ ní Nàìjíríà, but kò lè rí, the crude is not enough. Òun náà need láti lọ ra crude ni. And pẹ̀lú bí gbogbo àgbáyé ò ti settle báyìí, the Strait of Hormuz ní narrow part tó wà láàrin Iran and Oman, ọ̀nà tó rọ́ báyìí lójú omi ni. Ibẹ̀ ni gbogbo ship àgbáyé tó ń dì pẹ̀lú Middle East, ibẹ̀ náà ń gbà about over 20%. Torí ogun nísìn, Iran ti sọ pé àwọn ò lè guarantee safety any ship, so kò sí free movement of product. Àwọn tí ó tún dì pẹ̀lú Venezuela, America ní control Venezuela oil now. As a result of that, ó mean pé demand ti pọ̀ ju supply lọ nationwide. And for the fact that Dangote cannot get adequate crude within Nigeria, torí wípé for two reasons bí mo ṣe sọ, ó ní ratio tá a fi jọ ń share rẹ̀ pẹ̀lú àwọn foreign country yìí. And apart from that, Nigeria ti commit some of our crude láti yáwó, some of our crude, so some quantity of our crude, thousands in several thousands, over 200,000 barrel per day láti fi yáwó. These are the rot within the NNPC. And when I say this government is doing reform, ẹ̀ọ̀dẹ̀ wọn kúnlẹ̀ ní Tinubu nílò, Tinubu nílò. Ìwọ ló mọ wàhálà tó bá ọ tó fi sọ pé ò lè rí nǹkan kan tó dáa lára Nàìjíríà. Nínú reform tó ṣe tó ń work, òun ni bọ́n ṣe ń probe NNPC at the moment, because over 200,000 barrel per day láti fi yáwó. Nínú owó tá a yá náà lówó tó sọ pé àwọn fi tún refinery sí, refinery tí ò ṣiṣẹ́. Now the country is in shortage of crude and the world is at war. Ìtumọ̀ ogun yìí ni pé tí ò bá parí lásìkò, késekése la rí o, kẹ̀sẹ̀kẹ̀sẹ̀ ń bọ̀ lọ́nà. Torí pé tógun yìí bá ti wà prolong ju bó ṣe yẹ lọ, àwọn tó plan ogun yìí, nǹkan tó fẹ́ achieve náà ni global crisis. Torí pé even ẹnu wọn bá tí wọ́n ti jà yìí, tán bá dá ogun yìí dúró lónìí, economic crisis tí ò ní tí unprecedented economic crisis ti wà ńlẹ̀. So Ọlọ́run, ogun ò dàbí yán, kò dẹ̀ dàbí ẹ̀bà. Ẹ̀yin tẹ́ ń béèrè pé bó ló ṣe kàn wá, ọ̀nà tó fi kàn wá rèé o. Ìwọ ló mọ iye tó fi ń wọkọ̀ tẹ́lẹ̀, o tún ti mọ iye tó tún fi ń wọkọ̀ ń sìn. Ìyẹn tún wá kéré o, ìyẹn ń bọ̀ o, ìyẹn ń mú o, shortage of food. Torí pé gbogbo reduction in price tá à ń jubilate, tá à ń sọ pé price nǹkan wálẹ̀ ń wálẹ̀, Nàìjíríà import ni o, Nàìjíríà import ni o. Àwọn àgbẹ̀ dẹ̀ jẹ gbèsè. Àwọn àgbẹ̀, àwọn Fúlàní herdsmen, wọn ò jẹ́ kán rí bí operate freely. Àwọn tó ń kógun jà wá, àwọn tó ń kógun jà wá yìí náà ni wọn ò jẹ́ káwọn farmer wa, wọn ò jẹ́ kán rí bí operate freely. So tógun yìí bá prolong yìí, tó túmọ̀ sí ni pé ibi tá a ti ń kó oúnjẹ wọlé, àwọn náà ò ní jẹ́ ká kó oúnjẹ wọlé mọ́. So Ọlọ́run bá a ṣẹ́ mọ́. Gẹ́gẹ́ bá a ṣe ń sọ, ogun ò dàbí iyán, ogun ò dàbí ẹ̀bà. Ìlú tógun bá jà, wọn èé fara rọ. Àwa ti rí jà, ojú àpá kì í jọ ara. Ọ̀rẹ́ mi Síkírù Àyìndé Barrister ló sọ bẹ́ẹ̀. Ìlú tógun bá jà, wọn kì í fara rọ. Àwa ti rí jà, ojú àpá kì í jojú ara. After the first attack, the United States of America pẹ̀lú Russia, from their own language, gẹ́gẹ́ bí mo ṣe sọ, anything tí n bá sọ lórí platform yìí kì í ṣàròsọ mi, it's not my wishful thinking. It's either as direct as bí mo ṣe gbọ́ directly lẹ́nu Donald Trump or a representative of Iran or a reliable media houses. Èmi bá wọn sọ̀rọ̀ yẹn abẹ́gi. So from Secretary of War to United States, nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò pé kí ló dé tẹ̀ ṣe attack wọn, kí ló dé tẹ̀ fi attack Iran, ó sọ wípé Israel rò wípé Iran máa attack òun. Àwọn ti wá mọ̀ wípé Israel ó attack Iran. Tí Israel bá sì ti attack Iran, America ni Iran no blame, torí ẹ̀ làwọn ṣe attack. Ẹ dákun, torí Ọlọ́run, ẹ̀yin ọlọ́pọlọ tí èsì pé ẹ ti choose side, ẹ̀yin lẹ fẹ́ kẹ́ ẹ bá wa dá sí. Anybody can Google it. The Secretary of War to United States, Pete something, Google it. Ó sọ tó dẹ̀ wà ní global domain ni. That was the reason tí wọ́n ṣe attack. European leaders, tá bá ń sọ̀rọ̀ European leaders, we are talking about France, Spain, Italy, Germany, Ukraine. Ìgbà tí wọ́n wá meet Trump nípa progress, pé kí ni way to go, Trump ò tí ì ja ogun ọjọ́ 2, ó ti bẹ̀rẹ̀ sí ní lọ béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ àwọn European leaders. These are the same people tó ti bu ẹnu ẹ̀tẹ́ lù kógun tó dé, yípa àwọn nìkan ni, àwọn ní gbá, àwọn ní alpha and omega, torí pé ìgbéraga ní síwájú parun. Ó ti fi gbogbo wọn ṣẹ̀sín pé no, àwọn náà, àwọn ní everything, àwọn ní alpha and omega. Kò sì tí wàá jagun ọjọ́ 2. Bó ṣe ń lọ bá UK pé kán fún un ní base, ní lọ bá Spain, ní lọ bá gbá, ní lọ bá wò pé ẹ yá wa ní base yín kẹjá lò, ẹnìkan ìjà wà dé. The only leader among the Europe Tó speak up, òun ni Prime Minister Spain, wípé stop this war, àwa ò fún wọn níbi tó lò, stop this war. Àwọn tó kù, bí body language wọn bá tiẹ̀ sọ, wọn ò gbóyà láti lè sọ jáde bóun ṣe sọ, torí the reason tí àwọn European leader yìí, tẹ́ bá wo body language wọn, even UK, the Prime Minister, ó ṣe àlàyé yẹn tó kún rẹ́rẹ́ pé the only reason táwọn ṣe fẹ́ yá yín ní base àwọn ni wípé káwọn ó lè máa shoot down weapon tí Iran bá ń yìn, torí àwọn interest àwọn tó wà káàkiri. Àmọ́ àwọn ò ní yá yín base àwọn láti ṣe offensive lórí Iran. Nǹkan tó ń pè l'offensive ni wípé àwọn ò ní fi ibi àyè àwọn láti máa ta nǹkan sí Iran, àmọ́ nǹkan tí Iran bá ń ta bọ̀, àwọn lè yá yín láyè àwọn láti máa fi shoot it down, torí àwọn èèyàn àwọn tó fọ́n káàkiri. Apá kan nìyẹn. So the progress of the war now, bóyá àwọn ti calculate pé láàrin ọjọ́ kan, ọjọ́ 2, bíi Venezuela bọ́n ṣe mú jọ́ńtọ́, bẹ́ẹ̀ làwọn ṣe wọnú Iran. The wreckage from both sides kìí ṣe kékeré o. Ntẹ́ bá rí lẹ rí o. The wreckage, nǹkan tó ti bàjẹ́, kìí ṣe kékeré from the both sides. So that is the nǹkan tó fa economic crisis táwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa rí díẹ̀ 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 yìí nìyẹn. The war is costly. Ogun èyí ṣe nǹkan tó dáa. Àwọn missile tẹ́ ń rí, tẹ́ ń rí, tẹ́ ń rí tí ń lọ, tí ń bọ̀ yẹn, kì í ṣe owó kékeré tó ń fi fire each shot, and kò tí ì sápẹẹrẹ pé either side ready fún settlement báyìí, torí pé Iran jẹ́ kí wọ́n mọ̀ wípé àwọn ò lè trust the United States of America mọ́. Kò sáàyè settlement lábẹ́ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ táwọn olóye, àwọn expert from left and right tí wọ́n ń sọ, yàtọ̀ fẹ́ni tó bá ń, just like I have been saying, ní tó bá wo oníkálukú ló lè fẹnu ara rẹ̀ sọ. From the available information, ogun yóò jọ nǹkan tó máa parí anytime soon, and gẹ́gẹ́ bí information tó wà available, ní tí ó parí ogun yìí kìí ṣe nǹkan tó rẹ́rìn, kìí ṣe nǹkan tó rẹ́rìn, because this is an existential war. Ẹnìkan fẹ́ pa ẹnìkan rẹ́, ẹnìkan fẹ́ defend the territory ara rẹ̀.